Ò bá dẹ̀ mú àwọn ẹlẹ́rìí lọ bá DSS ipa àwọn ẹni tán sọ fún ẹ pé Akéwùgbà Góòlù fẹ́ pa ẹ́ o, Akéwùgbà Góòlù ó fẹ́ dẹ̀ láàmú o, Akéwùgbà Góòlù ti ń dẹ̀ ẹ́ o. Nígbà tó wà lọ́wọ́ ọlọ́pàá tó sun ẹ̀wọ̀n ń bẹ̀, ta ló lọ gbà ọ́ lẹ́ẹ̀lẹ́? Ṣe bá Akéwùgbà Góòlù wàá wá borí bí mo ti sọ náà. Mo ní ẹ̀ ṣe ráwọn ẹni tí wọ́n máa ní àmọ́ láìkí ọlọ́mọ lè ṣẹ̀sìn, mo lè ṣe gbẹ́ ẹ sá. Mùnáfìkì ayé àti tọ̀run ni wọ́n. Èmi ọjọ́ kìíní tó sọ pé ò mọrú ẹ̀sìn tí mò ń ṣe. Kaola, ṣó yẹ kó o máa sọrú ọ̀rọ̀ báyìí níta tó sì ní evidence tó máa gbé kalẹ̀? Kaola, ẹ àwọn ẹni tó máa yọ ẹ, wọ́n ti stand by fún ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ tí Alhaja Kaola sọ lórí ọ̀rọ̀ Alhaji Akeugba Gold. Point ibẹ̀ lèmi fẹ́ mú o. Ṣe rí gbogbo àròyé yòókù, mi ò ní ìdí ẹ̀. Ibi tí point ọ̀rọ̀ yẹn wà lèmi fẹ́ lò, tí ń sì sọ̀rọ̀ tèmi náà ṣe aláníìsì tèmi sí, torí kò sí ní tó bá jáde tóun náà kì í gbẹnu sí. So torí bẹ́ẹ̀, ẹ bá wa kà lọ.
Àwọn lawyers mi wípé kí wọ́n bá mi. Àwọn àgbàlagbà wọn á ní túbọ̀sún túbọ̀sún. Tí èèyàn bá sún kan ògiri, wọn á ní èèyàn máa yíjú. Tí wàhálà bá ti ń pọ̀ jù, Ọlọ́run fúnra ẹ̀ ó ní alfitna ashaddu minal qatli. Kí ló dé séèyàn wáyé ni mo wáyé ni? Kí ló ṣẹlẹ̀ séèyàn já àfáà ni mo já àfáà ni? Kí ló dé séèyàn ò ní bíbí òun lọ́lọ́run ká yuqatiluna fi sabili taghut. Ọwọ́ ìwé tí mo fi síta tí mo ti fún àwọn tí wọ́n jẹ́ àwọn olórí wa ní orílẹ̀-èdè Nàìjíríà, especially ní state wa lọ́yọ̀ State, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tọ́lọ́run fi so lórí nílùú àtàwọn tọ́lọ́run kádàrá kí wọ́n jó lórí ayé. Ọlọ́run ní kí n ti fún wọn ní ìwé yẹn, àwọn ìwé tí mo pe àwọn SAN, àwọn lawyers mi, wípé kí wọ́n bá mi. Àwọn àgbàlagbà wọn á ní túbọ̀sún túbọ̀sún. Tí èèyàn bá sún kan ògiri, wọn á ní èèyàn máa yíjú. Tí wàhálà bá ti ń pọ̀ jù, Ọlọ́run fúnra ẹ̀ ó ní alfitna ashaddu minal qatli. Kí ló dé séèyàn wáyé ni mo wáyé ni? Kí ló ṣẹlẹ̀ séèyàn já àfáà ni mo já àfáà ni? Kí ló dé séèyàn ò ní bíbí òun lọ́lọ́run kádàrá pé kí n ní bíbí ni? Tí Ọlọ́run bá ṣàánú ẹrú kan nínú ayé, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi n tó fi ṣàánú rẹ̀ yẹn, Ọlọ́run fi mọ̀ọ́mọ̀ dán wò ni. N tó jẹ́ kí n máa sọ eléyìí, òun náà ni petition tí mo kọ mọ́ Taofeek Akeugba Gold, tí mo kọ mọ́ lọ sí ọ̀dọ̀ àwọn DSS. Mo fẹ́ ṣàlàyé kí ló fà á. Àwọn àgbàlagbà wọn á ní ìṣẹ́ kì í dédé ṣẹ́. Kí ló ṣẹlẹ̀? Alájọṣe la mọ̀ yín sí, mùsùlùmí ìjọmọ̀ ìyá òun la mọ̀ yín sí. Ṣe rí, kò sí béèyàn ṣe lè máa bá ẹni tí ò sọ́lọ̀ lára rẹ̀ gbé, àbéèyàn lè máa bá ṣe ṣèitán tó jẹ́ wípé a máa control wọn. Ẹ wáyà kan náà, Al-Qur'an, Ọlọ́run ní bàdà a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní alladhina amanu yuqatiluna fi sabilillah, wọ́n ní walladhina kafaru yuqatiluna fi sabili taghut, wọ́n ní wa qatilu awliya ash-shaytan inna kayda ash-shaytana kana da'ifa. Ṣe rí, kò sí ní tó ṣe sábàbí ọ̀rọ̀ yìí tó ju ìlara lọ, àbòsí, kẹ́nimọ́ni, àìnítẹ́lọ́rùn, àìgbàfọ́lọ́run lórí ntọ́lọ́run bá ṣe fún yàn. Ṣe rí, ní àwọn some years back, òun ni series of people máa ń sọ fún mi bí ìkórira àti ẹ̀mí tó dọ̀tí bó ṣe wà lẹ́mìí Taofeek sí mi. Wàláì, mi kì í gbà, mi kì í gbà, kì í ní ìtumọ̀ kankan sí mi, torí pé bí èèyàn bá ti lè ṣe dáadáa sí mi gbangba, èmi è béèrè bóun ni kọ̀rọ̀ rẹ̀ ṣe rí. Èmi ò kì í, mi kì í tọpinpin. Ọlọ́run náà ní wala tajassasu. Kì í jẹ́ kí n ka àwọn ìṣe yẹn, kì í jẹ́ kí n kà á sí títí tó fi di àwọn àsìkò tí àwọn blackmailing.
Lẹ́yìn blackmailing tó go viral yẹn, èyí tó wá láàrin èmi àti bàbá Istian, bàbá Astafurla, Ọlọ́run ní jí ó rà padà sí ibú bàbá Isijaba, láàrin èmi àti bàbá Fahima yẹn, aburú tí ó ṣe yẹn tó jẹ́ wípé wọ́n ti fabricate ọ̀rọ̀, tí wọ́n ti doctor ọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀, mú rí páwọn ọ̀tá ò sinmi wàhálà, wọn à dákẹ́, oríṣiríṣi ọ̀nà òun ni wọ́n ń gbé wá, tó sì jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ gbà ọkùnrin yìí máa ń fi rẹ̀ hàn gẹ́gẹ́ bíi pé èèyàn tó dáa lòun, àfi ìgbà tó tó mọ̀ọ́mọ̀ fi àwọn ìṣesí burúkú tó fi tú rẹ̀ fó. Ó ti wá pẹ́ tí mo ti gbọ́ táwọn èèyàn ti ń sọ sí mi létí pé ọkùnrin yìí ó ti lọ competition mọ́ yín o, ọkùnrin yìí ó fẹ́ kí wọ́n wá gbé yín o. Alhaja Kaola, ẹ try láti wà very careful nípa ọ̀rọ̀ Taofik o. Mo ní kò lè ṣe bẹ́ẹ̀. Kí ni ó sọ pé mo ṣe fóun? Èmi rí òkè ń jọ́ lóde àìlóde jálàbí, mi ìbọn ṣe jálàbí nǹkan kan èdè mi rẹ̀ pọ̀ lẹ́yìn sàlámù aleykum aleykum sàlám. Kálukú ń ṣe jihad ẹ̀. Ọlọ́ọ̀ni waltakum minkum umma yad'una ila alkhair wa ya'muruna bil ma'ruf. Mo kàn make sure wípé mo máa ń fi àwọn kẹlímọ́ọ̀tì kọ̀ọ̀kan, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan òní mo fi máa ń study irú ẹni tó jẹ́ látara bó ṣe máa ń ṣe níbi àwọn ọ̀rọ̀ yẹn. Báwọn yẹn ṣe wá pè mí sọ̀rọ̀ mi kì í ka ọ̀rọ̀ yẹn sí. Ẹ rí i pé ní àìpẹ́, lásìkò tí ò tí ì pẹ́, olóran ọmọ ẹlẹ́ran tí ń bẹ ní Amẹ́ríkà yẹn, ọmọ ẹran yẹn tó ní kó máa bú mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà lọ́mọ èèyàn ọ̀pọ̀ sí kinní tí ó máa bú mi. Ó tún sọ categorically wípé òun lòun sọ pé kọ́mọ yẹn ọmọ bú ẹ. Intention rẹ̀ ní ìmọ̀ títí tó fi di àsìkò tí kòsúmọ̀ wá láàrin bàbá wa àgbà ìmáàmù Ògbómọ̀ṣọ́ àti àwọn ẹbí wọn àti inú ìlú tí mo fi gbéra láti lọ Ògbómọ̀ṣọ́. Ọjọ́ tí mo ti lọ Ògbómọ̀ṣọ́ yẹn, ọjọ́ yẹn làwọn èèyàn ti sọ fún mi plan tí Taofik ń ṣe lórí mi. Mo ní kí ni mo ṣe fún un? Kí lẹ̀ṣẹ̀ mi? Mi ì sọ̀rọ̀ tó implicate ẹ lọ́dọ̀ imam, ìsọ tó implicate ẹnikẹ́ni. Ọlọ́run ló sọ yìí pé innamal mu'minuna ikhwa, ó ní faslihu bayna akhwaykum. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share program yìí nítorí Ọlọ́run, ẹ bá.
Ó káre Kaola, ó káre. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin èèyàn wa, ẹ kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Alhaja Kaola, mo rí fídíò rẹ lẹ́ẹ̀mejì tó ṣe fún bàbá Akéwùgbà Gold. Tàkọ́kọ́, ó yí irọ́ mọ́ tó jẹ́ pé ẹni bá rí ọ tí ò bá sá ṣòbí á dáa fún onítọ̀hún. Kaola, ìyá kàṣẹ́ẹ̀tì ló ń sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọlọ́run ó sì máa ń torí tí mo fi ń sọ fún ọ. Kaola, ò sì bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run Kaola, nítorí tiẹ̀. Àjọkẹ́, ǹjẹ́ o gbọ́n tó sọ lórí bàbá Akéwùgbà Gold? Aláàjà Àjọkẹ́ Saudi, nítorí tiẹ̀ Kaola, nítorí tiẹ̀ Aláàjà Àjọkẹ́ Saudi, ó wojú mi dánwò. Ṣó gbà bẹ́ẹ̀? Ṣèyẹn lé ní o. Ẹlẹ́ẹ̀kejì tògbómọ̀ṣọ́ tó wá wí, ẹlẹ́ẹ̀kejì tògbómọ̀ṣọ́ tó wí fún fídíò kejì, Kaola, wàá dárúkọ àwọn ẹni tí wọ́n ń sọ̀rọ̀ Akéwùgbà Gold sí ọ létí pé ó fẹ́ sùn rẹ o, ó fẹ́ tiẹ̀ mọ́lé o, ẹni ibi ni o, ó fẹ́ pa ẹni o. Wàá sọ ọ́ ló jẹ́ kó fi lọ pé DSS fún Kaola. Ìkà ni ẹ́. Mo fẹ́ jèrè ọ̀rọ̀ lára rẹ lórí ọ̀rọ̀ yìí.
Kaola, tí wàá ò bá tètè hàn ni, kódà ń ṣe láṣọ pé inú mọ́kà gan ló ń sùn sí. Kí náà fẹ́ jowú lára rẹ̀, Kaola? Táìmù gbà tí mo fi dúró tì ọ́ lórí ogun tó ń sọ, lórí ogun Ṣàráfà, ǹjọ́ ọmọ tó jẹ́ kí n yẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn ipe àtẹnumọ́ àtàìlójútì ọ̀rọ̀ sísọ, wípé ọ̀ mẹ́nìkan là kì í sọ̀rọ̀ sí má yẹn sọ mọ́rọ̀ rẹ̀ o, ṣùgbọ́n gbogbo òyòkù mi ò sí lẹ́yìn má yẹn. O ti understand? Gbogbo èyí tí wọ́n hun ọ̀kan lọ́mọ kan ṣo yìí, ó mọ̀ ló wádìí tí ò bá rìn mọ́ Bíńtà Rájí, ṣé o mọ̀ pé kò lè mọ tí ń lọ? Ǹjẹ́ ń gbà mo ṣàlàyé fún ọ ńkọ́, gbogbo tó ń bínú sí ọ̀kan lọ́mọ sí nítorí pé ó ti lọ gbọ́ òótọ́ ọ̀rọ̀ everything bí nǹkan ṣe lọ látọ̀dọ̀ Bíńtà. Wọ́n dẹ̀ sọ fún mi, ṣé bẹ́ẹ̀ náà dẹ̀ pé ọmọ sọ fún ọ, ó mẹ́bú tó bú ọ̀kan lọ́mọ ń gbà yẹn. Tẹ́mi bá wá jẹ́ àgbà àyà ni kí n wá pe ọ̀kan lọ́mọ nígbà yẹn, ǹjẹ́ ó lè múra sí ọ̀rọ̀ yẹn láti lè fi òdodo múlẹ̀? Kaola ò dáa. Sórí tí wọ́n bá ló lè jà, tẹ́mi ò bá tí ì mú ẹni jà mí lólè tàbí ẹni tí ń hùwà yẹn, mi ò ní pẹ́ǹtì ẹ̀. Wọ́n bá àmọ́ bú mi dọ̀la. Kódà nù tí mò ń sọ yìí, ńgbà tó ti jáde lẹ́ẹ̀kínní ẹ̀kejì, wọ́n fẹ́ẹ́ pè mí pa ipe kí ló tún sọmọ yà Kaola yín o. Èyí tí ó pè ọ́ lábúrò mi, ó pè ọ́ lábúrò mi. Èyí tí ó pè ọ́ ní mọ̀mọ́ rẹ̀, mo ń ṣe mo tó Kaola bí ni. Ẹ dákun torí ọlọ́ ẹ mọ̀mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Kaola ti dàgbà. Èyí tí ó ní à ọmọ yín orí Facebook, ó mọ̀ tó ti bẹ̀rẹ̀. Mo ní à, mo ní kí ló tún ṣẹlẹ̀? Wọ́n wá ẹnìkan sì ju fídíò rẹ̀ sí mi tó ti gbà pé pòun ti jù sí mi, ó sì jù sí mi tẹ́ẹ̀mẹ́ta. Tún gbọ́, Kaola ò dẹ̀ sinmi, kó fọkàn ara ẹ̀ balẹ̀. Dandan ni kí wà àti Akéwùgbà Góòlù òjò ṣepọ̀ ni. Ṣé dandan ni? Ó dẹ̀ fi ilẹ̀ ẹlẹ́ oníyàwó tiẹ̀ bẹ́bí wọn náà ló ti fáwúsá. Ẹni bá ti fáwúsá kò gbọ́dọ̀ tún mọ́, kò gbọ́dọ̀ tún ní ọ̀rẹ́ ní alájọsọ, kò gbọ́dọ̀ ní lẹ́yìn mọ́. Tayọ ọ̀rẹ́ tó jẹ́ pé ẹni yẹn ó máa pe ìyàwó mẹ́sàn-án mẹ́wàá tí ó sì máa bá wọn ṣeré, tí ó máa lọ ọbẹ̀. Ìwọ ṣèyẹn ni. Kaola, mo bí ọ, ó ti fara máwọn fámìlì ẹ̀. Ìwọ kọ́ ní lu fámìlì rẹ̀ káàkiri ni. Oní pẹ̀lú ṣòkòtò nídìí ní hòhò, ó ní bàbá Akéwùgbà Góòlù ó sì máa lu fámìlì ẹ̀ kiri lẹ́nu ẹ̀. Kaola, aláburú ẹ̀dá ni ọ́. Kaola, gbogbo ẹnu ni mo fi sọ tí mo ní evidence lọ́wọ́. Láti jọ ọ̀rọ̀ wípé ẹ pàdé ẹ pàdé, tàbí láti jọ ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tó ní kálukú tí ń lọ ń lọ ẹ̀. Ǹjẹ́ bàbá Akéwùgbà Góòlù ṣe ṣóòfún ẹ rí? Ǹjọ́ porúkọ rẹ rí? Ó fìgbà kan lẹ́ẹ̀pàdé níbi olókùú, Akéwùgbà Góòlù kò kí ọ, olódàlù kìámọ̀. O ò dẹ̀ rí ẹnìkan sọ pé tó lágbájá yìí ní òṣèlérì rẹ̀ jọ náà bó ṣe sọ ipò sọ bẹ́ẹ̀ ṣèyẹn lé ní tògbómọ̀ṣọ́ tó wá ní ńgbà tó lo Ògbómọ̀ṣọ́ tó sì mọ̀ bàbá Akéwùgbà Góòlù òun àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò ní kọ́ òun kọ́ ọ. Kò sí lẹ́yìn mùnáfìkì rárá. Bí nǹkan bá ṣe rí náà máa ṣe é. Ojú rẹ̀ ò sì fọ́ ń gbọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ìwọ iná ló kọ́kọ́ dá ìmáàmù Ògbómọ̀ṣọ́ lẹ́bi pé ọ̀rọ̀ sísọ rẹ̀ pọ̀ jù.
Ǹjẹ́ bàbá Akéwùgbà Góòlù sọ bẹ́ẹ̀ fún rí? Débi tí ìmáàmù Ògbómọ̀ṣọ́, níbi ọ̀dọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ni wọ́n ti wá bá Akéwùgbà Góòlù jẹ́ fún ẹ. Ṣé orí wàhálà tó bá dálẹ̀ lẹ̀, ó máa fara gbé àwa tá a sì jẹ́ blogger, àmọ́ bẹ́ẹ̀ ṣíà, àmọ́ ṣíà rẹ̀, tá a mọ̀ kílíǹkì lọ, tá a sì tún máa comment sábẹ́ ẹ̀. Káúlà, alábùkù ni ọ́, alábùkù gidi ni ọ́, bí ẹni gbogbo òsọ máa sọ. Ò bá dẹ̀ mú àwọn ẹlẹ́rìí lọ bá DSS pípa àwọn ẹni tán sọ fún ẹ pé Akéwùgbà Góòlù fẹ́ pa ẹ́ o, Akéwùgbà Góòlù ó fẹ́ dẹ̀ láàmú o, Akéwùgbà Góòlù ti ń dẹ́ ẹ o. Nígbà tó wà lọ́wọ́ ọlọ́pàá tó sun ẹ̀wọ̀n ń bẹ̀, ta ló lọ gbà ọ́ lẹ́ẹ̀lẹ́? Ṣe bá Akéwùgbà Góòlù ni? Wàá wá borí bíi mo ti sọ náà, mo ní ẹ ṣe ráwọn ẹni tí wọ́n máa ní à mo láìkí ọlọ́mọ lè ṣẹ̀sìn, mo lè ṣe gbẹ́ ẹ sá. Mùnáfìkì ayé àti tọ̀run ni wọ́n. Èmi ọjọ́ kìíní tó sọ pé ò mọrú ẹ̀sìn tí mò ń ṣe. Kaula, ṣó yẹ kó o máa sọrú ọ̀rọ̀ báyìí níta tó sì ní evidence tó máa gbé kalẹ̀? Kaula, ẹ àwọn ẹni tó máa yọ ẹ, wọ́n ti stand by fún ẹ. Àwọn ẹni rán iṣẹ́ iṣẹ́kíṣẹ́ yìí bí báwọn náà wọ́n gbé hóhò rẹ̀ síta, ó sì lọ foríjì wọn. Yes, èèyàn máa ń ṣàforíjì tó bá wù ú ni, bó bá ṣe lè fi rẹ̀ ẹ̀ṣẹ̀ sí tí ò ní yọrọ ẹ̀ kú òun wàhálà, ó lè foríjì aláburú ẹ̀dá tí ó sì ní rìn mọ́. Ṣùgbọ́n ẹ wá jọ gáǹgì pọ̀ lórí Akéwùgbà Góòlù, irọ́ ló pa. Tí wọ́n bá rán oúnṣẹ́, tètè lọ jíṣẹ́ fún wọn pé ó tẹ̀ ẹ́, ó fi àtẹ́tẹ́ dì. Èmi ò fẹ́ mọrú àìlójútì tó ní, mi ò sì fẹ́ mọrú kéwú tó o bá fẹ́ kà, mi ò mọrú lárúbáwá tó o fẹ́ sọ. Ájà Kaola, ìkà ẹ̀dá ni ọ́. Wá wo láti jó Akéwùgbà Góòlù tí ń káàkiri lórí ọ̀rọ̀ rẹ, ẹbí rẹ mélòó wò la rí? Ọwá o lẹ́tọ̀ọ́ àti ṣèrègùn fún ọ. Ìwọ alájẹsẹ́ yìí, ìwọ alájẹfẹnu lọlẹ̀, kí ló ní tí wọ́n ń jowú ẹ? Kí ni nǹkan tó o ní? Wàláì tàláì, gbogbo mo fojú wo gbogbo ntọ́lọ̀ ń ṣe fún ẹ. Níbo là ń kó lọ? Níbo là ń kó lọ? Bí éèjì tí mo wà lónìí, tí n bá fẹ́ ṣerú tó gbé kalẹ̀ ẹlẹ̀ yẹn, máa ṣe é tí ṣéǹjì ó sì tún ṣẹ́kù. Kí ni mo wá fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ṣe ní èjì yìí? Ẹni bá ń kọ́lé léjì of 60, òpònú ni. Tó bá ti rí yàrá kan, room and parlour, toilet, everything, táṣìírí ẹ̀ bá ti bò ó ti tó. Ṣùgbọ́n age of 60, kò sí bówó náà ṣe pọ̀ tó, tó bá lóun kọ, o ò lè gbé bẹ́ẹ̀, o ò lè gbé bẹ́ẹ̀ pẹ́ lórí èjì rẹ̀. Ó bá máa gbérú ilé báyẹn, èèyàn gan ó ti dìdàkudà. Kí ló ní tó ń gbéraga? A ti pọ́n ọ lé pẹ̀lú dúkìá rẹ̀. Àmọ́ pé ọmọ ọ̀sán ni ọtí máa jábọ́ pọ̀. Ntọ́kan lọmọ fi ṣe ogun lọ́wọ́ rẹ̀ ni pé Bíntù tó ṣe àlàyé ọ̀kan lọ́mọ wa tún tẹ̀lé gbogbo ọ̀rọ̀ Bíntù kò tún gbọ́ lónìí lẹ́nu mi. Ọ̀rọ̀ tí Ajá Zainab sọ lórí nẹ́ẹ̀tì tó jẹ́ pé inú ẹ̀ náà ló ti rí àkóbá he. Ọ̀kan lọ́mọ mọ̀ ló wádìí ọ̀rọ̀ yẹn dáadáa. Ó pè mí, ó pe Abbey, ó lọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o, ọkùnrin yẹn ò kú mọ́ ìyá yìí lábẹ́ o, ọkùnrin yẹn wà láyé, ó wà láàyè o, kò kú mọ́ lábẹ́ o. Àwọn ẹni bá ń ló kú mọ́ lábẹ́, irọ́ náà pa o.
Alájà Àjọkẹ́ sọ, Bíńtà Rájí sọ, ọ̀kan lọmọ wa sọ, ó wá ń wá Alájà Zainab wípé Alájà Zainab ó fẹ́ sọ fún un pé kò rí bẹ́ẹ̀ o. Ìlérò pé wọ́n padà ríra mọ́. Ṣé bọ́kan lọmọ tó ń burúkú orí rẹ̀ yìí? Ọ̀kan lọmọ tí wọ́n ń burúkú orí rẹ̀. So mo ní call ni mo fi rọra dúró bẹ́ẹ̀ bóyá ẹ gbọ́ dandan rẹ̀. Alájà Kaola, ro ọjọ́ àti sùn láàrin ìwọ àti Alhaji Akeugba Gold. Ǹjẹ́ o ti gbọ́? Ronú àti ọjọ́ àti sùn kó o lè bá a ní àtúbọ̀tán tó dáa. Má fi kéwú ṣe scammer fún anybody mọ́. Ìmọ̀ tọ́lọ́run fún ọ, òfin ṣe scammer ni, òfin gbájú ẹ̀ ni. Kaola, òní lò ní jẹ́ lórí èsì ọ̀rọ̀ yìí. A ò tí ì ríbi tí Akeugba Gold ti stay show fún ẹ láti gbọ́ ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ lórí àlọ́ mọ́kà, àlọ́ mọ́kà, àfẹ́ra ẹni, àfẹ́ra ẹni. Àtijọ́ náà àrí bí ó ti stay show. Aláàjì Akeugba Gold tún máa dáàmú àwọn èèyàn tán bá ń pè ní lórí ọ̀rọ̀ rẹ̀. Á ní ẹ fòun àtàbúrò òun lẹ̀lẹ̀. Ṣé dandan ni tá ń làbúrò yínrùn yínrùn? Kaola, kí ló dé? Ẹ lè jọ jẹ́ Ìbàdàn náà, ẹ sì lè jọ jọmọ ìyá ńgbà tó jẹ́ páwọn ọmọ ìyá rẹ̀ gan pàpà ìwà rẹ̀ ò bá tí wọ́n mú, ó sì tún wá ṣó rẹ̀ níta. Ṣé bọ́mọ Ìbàdàn kan náà ni a máa sọ ọmọ ìyá kan náà ni àyà yín lórí ọ̀rẹ́ tẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí ìtẹ̀gbọ́n-tàbúrò. Ó sọ débi pé ní ó fẹ́ẹ́ fẹ́ ọ, ìwọ ló gbà, irọ́ ló pa, ìwọ ló sọ yí pé Aláàjì Akeugba Gold gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá ìwọ pẹ̀lú rẹ̀ pọ̀, ó fẹ́ kó fẹ́ ọ. Fídíò yẹn máa wá síta. Akeugba Gold ló sọ pé rárá o, nípa bísínẹ́sì tá à ń jọ ń ṣe tẹ̀gbọ́n-tàbúrò yìí, tá a bá fẹ́ra wa kò lè lọ dáadáa mọ́. Ìwọ náà ló sọ pé Akeugba Gold wí nù. Èmi ò bọ̀ wá fídíò yẹn jáde o, Kaola. Mo sì fẹ́ kẹ́yìn èèyàn gẹ́gẹ́ bó ṣe ní kán há kínní kó go viral, bẹ́ẹ̀ náà láṣẹ há ohun kó go viral. Tó o bá rántí, o pàdé sísà mi kan ní Mọ́kà, kódà ẹjọ́ ya fọ́tò àti Amẹ́ríkà ni. Ìgbọ̀ ọ̀rọ̀ tẹ́mi tún sọ pé tẹ́ ẹ bá fẹ́ lọ Mọ́kà, ẹ lọ látọ̀dọ̀ ẹ, kán ṣọ́ra kán má lọ látọ̀dọ̀ ẹ. Kaola, mi ò bá ẹ ní bísínẹ́sì jẹ́ torí lórí ọ̀rọ̀ owó mo ti rí dìwé bó ṣe ṣe. Ìwọ ń sọ̀rọ̀ lé bàbá Akeugba Gold, owó rẹ̀ dẹ̀ wà lọ́rùn ẹ. Ọkọ rẹ̀ náà, owó bàbá Akeugba Gold wà lọ́wọ́ ẹ̀. Kò sọ níta, kò sọ níbì kankan. Níjọ́ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ló ṣàlàyé bí wọ́n ṣe lọ gbà ẹ́ lẹ́wọ̀n. Bébé wú ẹ̀ ló lò. Èyí tó bá jẹ́ tiẹ̀ kó fún un, ṣó béèrè ni? Tó wá jẹ́ pé wọ́n ló wá rán DSS, ó ní apààyàn ni, Boko Haram ní, tẹ́rọ́rìsì ní, nǹkan kan ni. Wàá wá mú púrúfù bó ṣe jẹ́ tẹ́rọ́rìsì, wàá gbé lọ. Kó o gbé lọ bá wọn. Ṣe bí mùsùlùmí ni ọ́? Ee, ìwọ pé DSS nígboro Ìbàdàn, òun náà sì gbé ẹjọ́ lọ sí sẹ̀ríà kóòtù níbi tẹ́rọ́rìsì. Ìwọ aláìmoore yìí, kí ló ní tó fi terrorize àwọn èèyàn, tó fi ń dá àwọn èèyàn láàmú? Ìwọ nìkan ni. Umu òfin tirẹ̀ tètè yá yọ ìjáàbù umu kúrò lórí. Ó ṣe fi yangàn mọ́ nínú ẹ̀sìn Ìsìláàmù, ò ṣe fi yangàn. Kaola, torí mi ò rí nǹkan kan, o ti mú ẹ̀sìn Ìsìláàmù, o ti yọ kúrò. Ohun àwọn ẹni tí wọ́n ń dẹ̀ láàmú nìbàdàn tó o lọ pe DSS sí wọn, Èmi á gbé ohùn yẹn jáde, màá gbé fún Akéwùgbà Gold. Tó o bá gbọ́ ohùn yẹn lọ́dọ̀ Akéwùgbà Gold, kò mọ̀ pé èmi ni mo fún un. Ohùn táwọn ẹ̀sà òkè, àwọn jẹ̀mọ́lì súnà fi terrorize yẹ, èmi ò gbé jáde láìpẹ́ yìí. Ìsì ní fún ọ torí mo mọ̀ pé ò ní lọ́wọ́. Màá gbé f'Akéwùgbà Gold. Kí ló ń ṣe ẹ́? Kò sẹ́ni tí ó pè mí lórí ọ̀rọ̀ ìmọ̀ ni ìwọ lọ. Bó ni kí n wá yà sí lórí ọ̀rọ̀ obìnrin yìí? Bẹ́ẹ̀ náà ló lọ Paris tó lọ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ lórí nẹ́ẹ̀tì. Oní kò kí ẹ dandan ní kíkí ni. Oléèyàn kan kú, kò kí ọ nítorí ẹ olópa ni. Ìwọ ló mọ ikú tó pa ẹni ẹlẹ́ni mọ́ ẹ lára. O ò mọrú deal tẹ́ ẹ jọ ṣe ni ìwọ àtẹni tó kú ni. Ṣé nìyẹn ìwọ lérò pé ó lè gùn lẹ́mìí fún gbogbo lílò tó lo wúmà yẹn? Káúlà, lọ ṣọ́ra ẹ, lọ ṣọ́ ara ẹ Káúlà. Tó bá lò mọ̀rọ̀ sọ, wàláì tàláì, ó lè kàwé, kó ka kéwú, kó gbọ́ lárúbáwá, kó ṣe gbogbo ẹ̀ jimọ̀ fún ǹjọ́gbọ́n òjé yẹn ò jẹ wá. Scammer ní gbogbo nǹkan tó ń sọ. Ó ń fi ìmọ̀ rẹ̀, ó fi ń scam ọpọlọ èèyàn, ó fi ń tọwọ́ bọ ọpọlọ èèyàn. Àìmọye èèyàn tó bá rán mọ́kà, ṣebí ọlá kó lè bá a fi sọ̀rọ̀ sónítọ̀ ni. Àyàn ga ẹ̀, ìwọ àti mọ́kà ẹ̀, ìwọ àti sàárà mọ́kà ẹ̀ tó ń fún yàn, àyàn ga ẹ̀. Tún gbọ́ nǹkan tí mo sọ. Kí ló dé? Ìwọ lóbìnrin tó jẹ́ tó mọ kéwú ni. Ara àwọn ẹni tó yẹ pé àzíkìrì lọ́sàn-án lóru, obìnrin bìnrin tí wọ́n mọ ka àzíkìrì báyìí, ẹ jẹ́ rí wọn níbi wọ́n ti ń rojọ́. Ńjọ́ Jímọ̀ wọ́n ó ṣàzíkìrì wọn ni. Àwa ò rí ọ bẹ́ẹ̀. Ńjọ́ tó bá yẹ ká bá ọ lórí àzíkìrì, ó nànà ní bí ẹnu kínní, ó nà sórí kínní pílátífọ́ọ̀mù ẹni tó máa pariwo òsì. Ọ̀tọ̀ ni tí ó ṣẹlẹ̀, ọ̀tọ̀ níbi tó máa gbé gbà. Ọmọ tó pààyàn nílọrin, ó ṣe wá jẹ mọ́ takéwùgbà góòlù tó fi mọ́, tó fi tọ̀ fọ ìgbẹ́. Káúlà, lọ ṣọ́ra ẹ. Èmi ìyá kàṣẹ́ẹ̀tì mo sọ pọ́ǹtì ọ̀rọ̀ rẹ níwọ̀nba tí mo fẹ́ mú nú ẹ̀ nìyẹn. Ìwọ wá lọ fẹjọ́ Akéwùgbà Góòlù, gbogbo Olúbàdàn ti mọ̀ ọ́. Ǹjẹ́ ìwọ mọ̀ tán ń sọ lórí gbogbo ohun tó ṣe yìí? Ǹjọ́ o mọ̀ tí gbogbo àwọn Ìbàdàn míì ó dáa, èmi lè púrúfù gbogbo àwọn ẹni tí wọ́n kọ́mẹ́ǹtì lórí gbogbo ohun tó ń sọ. Èmi lè púrúfù ẹ̀. Kí ni púrúfù tó máa gbé jáde fún Akéwùgbà Gold? Mo bi ọ́ léèrè, àṣejù rẹ̀ ń pọ̀ Kaola. Lẹ́nu ìgbà mo ti mọ̀ ọ́ yìí, ọkọ ń lọ bíi mélòó? Lóòótọ́ kò sí kádàrá rẹ̀ nù. A ò fi bú ọ, ìwọ ló wọ́n á fi tẹlòmíì ló fi ń tàràkà. Ntí ó sì ṣẹlẹ̀ sónítọ̀hún ló fi ń tàràkà. Kaola, kí ló dé? Wọ́n fi sí ẹ ni pẹ̀lú ẹjọ́ wẹ́wẹ́ wúmú ẹlẹ́jọ́. Ó ṣe gba Amẹ́ríkà lọ kó lọ rojọ́ yẹn, ó padà wálé láti Paris ni. Ìwọ ń kígbe pé àwọn obìnrin 5,000 ní Akéwùgbà Góòlù ń gbà lówó pé wọ́n fẹ́ fẹ́yàwó, wọn fẹ́yàwó kán bára wọn sọ̀rọ̀. Ṣé bówó ló fi ń ra náà fi ń ra dátà? Èèló làwọn obìnrin náà? Wàláì, tó o bá mú àwọn obìnrin yẹn jáde lọ́wọ́ tá a wà yìí, ìròbó jẹ́ ká o tiẹ̀ wò ó, ti di useless woman. Gbogbo ẹnu ni mo fi sọ, àfi kó o má kó o púrúfù àwọn obìnrin yẹn. 5,000 wọn kan wá gbà, bí wọn ò sì gbà á, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ẹ ké ló 5,000 nínú tọ́lọ̀ ń ṣe f'Akéwùgbà Gold. Ẹni tí ìṣàkéwùgbà góòlù ni ó san fún. Kí ló dé wọ́n fi sí ẹni? Ṣé dandan ni kó bẹ́ẹ̀ ṣe ni? Ìwọ náà ló lóò lè bá a ṣe mọ́, ó sì yàgò fún ọ. Kí ló wá wá kíkí rẹ̀? Ṣé dandan ni tẹ́ ẹ bá ṣe pamọ́, tó bá jẹ́ pé ẹ bára yín sùn pamọ́, púrúfù ẹ̀?
Ọkùnrin ní ọkùnrin ní Akéwùgbà Gold, kò síbi tí ò lè ti àtàpàkò ẹ̀ bọ̀. Tó bá wù ú ní o, tí ò bá wù ẹ̀ lè jẹ́ kó jẹ́ ní by force. Mébórí ọ̀nlẹ̀ẹ̀lẹ́kan kó tó fáwúsá. Ìwọ bá jẹ́yàn gidi, ó wà tíjọ́ tí èmi ò rọ́kùnrin tó tẹ̀lé ọ lẹ́yìn tó soríire. Bí wọn ò tọ́ ikú wò, wọn á tọ́ wàhálà wò. Kí ló dé? Wọn á tọ́ ẹjọ́ wò. Èyí tán fi purọ́ mọ́ ẹ nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ẹ, mo dúró wá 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 ni. Ṣùgbọ́n tàwọn mọ́ ẹ tẹnu mọ́ gbogbo èyí, ó ti tó gẹ́nà. Ìwọ nìkan ni. Ẹni bá ní kán báwo àtàkì ògbà góòlù parí ọ̀rọ̀, kò ní dáa fónítọ̀. Ọlọ́run. Ẹni bá ní kán parí ìjà wọ àti Akéwùgbà Góòlù, kò ní dáa fónítọ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Ó lè gbé lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ̀ tán tì ọ́ sí Akéwùgbà Góòlù. Ọlọ́run yọ wàhálà kúrò lọ́rùn èèyàn. Kí ló dé tẹ́ fẹ́ fi kọ́ lọ́rùn? Kí ló dé? Àlùsí ni ọ́, wàhálà ni ọ́ lọ́rùn Akéwùgbà Góòlù. Òun náà tó bá fẹ́ gùn lẹ́mìí, tí ò bá fẹ́ ẹ̀mí kúkúrú, kó tún pè ọ́ mọ́ra. Owó rẹ̀ wà lọ́wọ́ rẹ̀ sán. Ó wá fẹ́ kó wèrè kalẹ̀ lẹ̀ torí kó lè bá fìyẹn bólẹ̀, àbí o fẹ́ fìyẹn yọ Saheed kúrò nù gbogbo wàhálà tó wà nù ẹ̀ ni? Ìwọ kọ́ ló máa yọ Saheed. Saheed mọ tóun ṣe. Ìwọ kọ́ ló máa yọ Saheed. Akéwùgbà Góòlù kọ́ ló ń pọ́níṣì Saheed. Ọlọ́ọ̀ni àwọn òkú ọ̀run ní da Saheed láàmú kó tún gbọ́, àfi tó o bá fẹ́ pín nínú ìyà náà ló kù. Kí ló dé? Olóòbá wọn ṣe. Èwo wá ní Taofiki kìnnìkan kìnnìkan? Ẹ ọdún mélòó ló gbà lọ́wọ́ Taofiki? Mo bí ọ léèrè. Ìgbéra sánlẹ̀ lásán. Àìmọye ebú mo ti gbà lórí rẹ pé ṣe bẹ́yìn lẹ ní Kaola òrì bá mọ́tò ṣáà pa ni, ìwọ sì fẹ́ pa ẹni ẹlẹ́ni fáwọn ìyàwó ẹ̀ ayọ̀gà ẹ̀. Kaola, kí ló dé? Wọ́n sọ ẹran mọ́ran kanran pa ni. Ìwọ ló mọ tó rí. Èèyàn kú sí ọlọ́dọ̀. Ṣó o pe Akéwùgbà Góòlù pé obìnrin tó wà lọ́dọ̀ rẹ̀, orogún rẹ̀ tó bọ́ ṣiṣẹ́ títí títí títí, tó fara ṣe, tó fi gbogbo ẹ̀ ṣe, kò síbi tí ò fi ṣiṣẹ́ fún ẹ. Ó wá kú tán, wọn wá Akéwùgbà Góòlù tí ò tó ò pé kó o sọ fún un ni kó wá ni kó máa kí ọ pípé pẹ̀lẹ́. Òkú kan ló síwájú òkú ìyá àdèlé. Dákun, wọ́n fi nǹkan kan rú wa lójú, ṣó ti gbọ́? Kó lọ bára ìsọmọ ní kọ́ọ̀lù. Kaola, bọ́rọ̀ ṣe rí nìyẹn o, torí gbogbo yàmàyàmà tó ń sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó o bá ti ń lọ sí court tàbí tí Alhaji Akéwùgbà Góòlù bá ti fẹ́ tẹ̀lé ẹ, mú proof dání síbi tó ti fẹ́ terrorize ẹ, síbi tí àwọn ẹni tán sì tún sọ fún ọ pé èèyàn burúkú ni, tíwọ náà sì ti ń sọ, àti bí ó ti fún ẹ lẹ́yìn jẹ gbogbo ẹ̀ wóróworó tó sọ nínú fídíò méjèèjì, mú dání. Akéwùgbà Góòlù náà dẹ̀ gbọ́dọ̀ mú tiẹ̀ náà dání. Ǹjẹ́ o ti gbọ́? Kó mú dání, kó dẹ̀ kó gbogbo fídíò tó ṣe fún kókó dání. O ò mọ tó ra ń gbà rẹ̀. O kò ní o mọ̀ bá yàn ṣe, kò ní o mọ̀ bá yàn sọ̀rọ̀ ẹ̀ sínú tọkọ-tìyàwó ẹ̀, sínú boyfriend and girlfriend. Kí ló dé tó bá sì jẹ́ pé dandan dandan o fẹ́ kó jẹ́ bíi man friend ẹni tàbí kinní kan ni? Ó tiẹ̀ ti kọjá, ó ti kọjá. Àwọn ẹni gbé fìtínà nìkan máa ru nǹkan wọn lọ. Ó tó gẹ́.